QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ á máa kí n pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, nílé ni, lóko ni, lẹ́yìn odi àti ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wá. Ẹ kú àmójúbà wa o. Ọ̀rọ̀ Tinubu àti bàbá Akíntóyè òun la gbé wá fún yín. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yìí, ó ti fẹ́ máa gbóná ju bó ti yẹ lọ o. Ọ̀rọ̀ Tinubu àti bàbá Akíntóyè, ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò pé kí ló dà wọ́n pọ̀, ibo náà ti pàdé, kí ló dé tí bàbá Akíntóyè fi tákù Tinubu? Báwọn èèyàn ṣe máa ń sọ pé Tinubu ò kì í sọ̀rọ̀, kò kì í fèsì, wípé ọ̀rọ̀ kan tó bá sọ báyìí, ògúlùtù ọ̀rọ̀ ńlá ni. Tinubu náà dá bàbá Akíntóyè lóhùn o. Màá wá fi oríṣiríṣi ọ̀nà méjèèjì tí wọ́n ti dára wọn lóhùn á fi hàn yín tí ẹ láǹfààní láti gbọ́. Oníkálukú wọn fi ọ̀rọ̀ ránṣẹ́ síra wọn o. Ọ̀rọ̀ náà sì lé débi wípé kódà Ọlọ́run nìkan ló lè yanjú ẹ̀. Quadri Hamzat ń ló kọ mi. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ jẹ́ kí n rán létí ọ̀rọ̀ díẹ̀. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ self determination, ìpolongo pé orílẹ̀-èdè Yorùbá gbọ́dọ̀ dá dúró, ṣe mọ̀ pé bàbá Akíntóyè, àwọn ni wọ́n front ẹ̀, àwọn ni adarí, àwọn lolórí gbogbo àwọn tó ń pè fún ìdásílẹ̀ wípé kí ilẹ̀ Yorùbá kó dá wà. Àtọmọdé àtàgbà náà ló dẹ̀ mọ̀ pé tá bá ń sọ̀rọ̀ nípa election, ètò ìdìbò ní ọdún 2023, a mọ̀ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà ṣetán láti mú nǹkan lẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni tí ó bá fẹ́ dí bàbá ìlọ́nà náà. Ogunlọ́gọ̀ èrò rẹpẹtẹ nínú ọmọ Yorùbá ni wọ́n ti ń pariwo Yorùbá Nation now, Yorùbá Nation now, Yorùbá Nation now. Kò sí nǹkan tó máa dá dúró, kò dẹ̀ sí nǹkan tó máa dá padà. Bẹ́ẹ̀ làwọn Tinubu sọ pé àwọn gbọ́dọ̀ darí orílẹ̀-èdè Nàìjíríà ń tàwọn o. Orílẹ̀-èdè Nàìjíríà táwọn sì fẹ́ darí yìí kì í ṣe Nàìjíríà lásán gan, àti gbogbo ilẹ̀ Yorùbá náà fẹ́ ṣe papọ̀. Ọ̀rọ̀ ìfẹ́ di nǹkan tó fẹ́ mú nǹkan bí ìlérí, bíi pé kónkálukú bẹ̀rẹ̀ sí ní mọ́ polongo tiẹ̀ pé tèmi ló dáa jù, tèmi ló dáa jù. Now, bàbá Akíntóyè sọ̀rọ̀, wọ́n ní gbogbo ẹ̀yin èèyàn, ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ o. Tinubu kò fẹ́ràn ọmọ Yorùbá, ara rẹ̀ nìkan ló ń jà fún. Bàbá Akíntóyè náà sọ̀rọ̀ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ náà wá wà lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ó ní olórí àwọn tó ń jà fún òmìnira orílẹ̀-èdè Yorùbá, ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, ó ti kọ̀wé kan jáde níbi tó ti ṣàpèjúwe gbogbo èròǹgbà olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ẹni tó ń jà fún ara ẹ̀ nìkan tí kò nífẹ̀ẹ́ àwọn ẹ̀yà rẹ̀ lọ́kàn rárá. Nínú àtẹ̀jáde náà tó tẹ̀, tó tún wá jẹ́ kó tẹ àwọn oníròyìn lọ́wọ́ ní ọjọ́ Àlàmísì tó kọjá, wọ́n ní ibẹ̀ ni bàbá yìí ti sọ pé Pẹ̀lú ariwo èmi ló kàn tí Tinubu ń pa kiri, ó fi hàn pé èròǹgbà rẹ̀ láti di ààrẹ Nàìjíríà ó wà fún ìmọ̀tara ẹnìkan ni, kì í ṣe fún àwọn ẹ̀yà Yorùbá rárá. Kó tó di pé a tẹ̀ wájú lórí ẹ̀, kó tó di pé a rìn jìnnà lórí ẹ̀, attitude ọ̀yá, kí o gbọ́ àwọn aráalé.
Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀ ní gbogbo ibi tẹ́yìn bá ti ń láǹfààní àti máa gbọ́ ìkànnì QH Radio. Lukman Adisa tí gbogbo èèyàn mọ̀ sí Portable QH ló ń kí yín.
Portable QH abìgò lójú.
Bẹ́ẹ̀ ni bàbá.
Portable QH onígò lójú.
Mò ń wá Portable sàsún o.
Ọ̀wá Portable sàsún.
Wòtòwòtò lòún sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi.
Ìròyìn kan jáde bí Professor Banji Akintoye tí wọ́n jẹ́ adarí gbogbo àwọn tó ń pè fún ìdásílẹ̀ Yorùbá, wọ́n takù Tinubu ń bẹ̀. Nígbà tá a bá wá sọ̀rọ̀ yẹn tán, a tó wá lọ síbi tí Tinubu náà ti fèsì padà àti nǹkan tí Tinubu náà sọ. Ojú wo ni attitude fi wọ ọ̀rọ̀ tí bàbá Akintoye sọ pé gbogbo ìmúrasílẹ̀ Tinubu láti ṣe ààrẹ?
Ẹ ṣeun olóòtú.
Wípé ìmọ̀tara ẹni nìkan ni bẹ́ẹ̀, bàbá Tinubu dẹ̀ sọ pé ti gbogbo ọmọ Yorùbá làwọn ń rò pẹ̀lú ẹ̀. Ọ̀yá.
Ṣe rí, kò sí ẹni tí ò mọ ọgbọ́n ká fi ẹran ẹnu ká wà tí lọ. Bàbá Akíntóyè, wọn kéde pé wọ́n ṣe ti tara wọn nìkan o, wọ́n ṣe ti gbogbo ọmọ Yorùbá pátápátá ni. So ti èyí tí ààrẹ ti Bọ́lá Ahmed Tinubu sọ pé ẹ̀ ti tàwọn ọmọ Yorùbá làwọn fẹ́ ṣe, títọ́ ọmọ Yorùbá ò lọ́ fẹ́ ṣe? Èkó tán ṣe ṣán ṣe dá fún wa ni.
Àmọ́ pọ̀lọpọ̀ èèyàn ròyìn pé Tinubu tó Èkó ṣe dáadáa.
Ah bàbá.
Wọ́n ní téèyàn bá wo àwọn ìtàn àtàwọn nǹkan tó lóríṣiríṣi tí.
Olóòtú, ṣe rí, tábàlájú tójú bá farabalẹ̀ dáadáa sẹ́ á rí i mú. Àwọn tẹ́rí tẹ́ bá rí mega rally tán ra ṣe ní ọ̀wọ́ ìgbà tán ṣe tán ní àwọn kóyàn bíi 200 kìíní kan thousand jáde, enforcement lọ́n lò fún wọn, wọ́n force wọn ni. Ìwọ tó bá ti lè jáde lọ kó lọ kó tẹ̀lé wọn lọ ṣe rally.
Wọ́n mọ̀ sọ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ Tinubu ni ẹ mọ̀ fi ya jáde lẹ́kọ̀ọ́.
Bàbá, ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí tí Nàìjíríà sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tó bá gbowó fún yóò gbà ní, ó ti mọ ibi tóun padà lọ. Kí káàtì ẹ̀ mọ́ ètí lọ jìnnà pé Nàìjíríà tábà ní ká máa sọ̀rọ̀ yìí lẹ́yọ kọ̀ọ̀kan, ó gùn gan. Ká kọ́kọ́ bèsì lórí ibi tó ti ṣe gómìnà ní Lagos State. Ní Lagos State, kí ni wọ́n ṣe fún àwọn èèyàn tó lè jẹ́ kó rí wọ́n wú ná? Kò sí. Ọkọ̀ tó ń fi ìnira ayé pọ́npọ́n, wọ́n fi ní àwọn èèyàn lára. Selfishness bàbá rẹ̀, bàbá Tinubu ló wà ní ọkàn rẹ̀, kéde pé ó nífẹ̀ẹ́ Yorùbá rárá. Tó bá nífẹ̀ẹ́ àwa mẹ̀kúnnù ni, kò ní mọ̀ sọ pé àsìkò àwọn ló yẹ, ṣéun ló yẹ kán gbé Yorùbá Nation wá. Káwọn tó sọ pé àwọn fẹ́ dà rẹ̀ láti ń jà fún Yorùbá Nation. Kí mo á má pẹ̀rẹ̀ kan sí méjì wá fún yín pé ìmọ̀tara bàbá ẹ̀ nìkan ni. Ẹ̀yin náà wò, ìyá lọ́jà kú tó jẹ́ ìyá wọn, tó yẹ kó fi ẹni tó jẹ́ igbákejì ìyá ẹ̀ sí, ọmọ bàbá ẹ̀ ní bàbá ẹ̀ mọ̀ fi sórí ipò.
Ṣé gbà tí ìyálọ́jà general tí gbogbo Èkó?
Bẹ́ẹ̀ ni, ó kú, ọmọ ọlọ́lọ́sí bẹ́ẹ̀ ní.
Àbí kò sẹ́lómi tó lè jẹ́ ńgbà yẹn ni?
Ẹlòmíì wo ni òsì ìyá tó wà ń bẹ́ẹ̀ sí, àgbàlagbà ni wọ́n fi jẹ́, tó yẹ kó wà ń bẹ́ẹ̀ gangan wọ́n fi jẹ́, ọmọ wọn ni. Ṣé wọ́n rí ti tàwa aráàlú rò nìyẹn? Ìyẹn báyẹn. Ní Òṣòdì tí ò ti sọ́ba, ọtún náà fẹ́ fi àwọn kan jọba, nǹkan kan báyẹn lórí selfishness tiwọn náà ni o. Ẹ wá sọ pé kí ló ṣe fún wa lẹ́kọ̀ọ́ gan, ní Èkó gangan, tó lè jẹ́ ká sọ pé bóyá bàbá yìí o tiwa ni wọ́n ń ṣe. Kí n bẹ̀rẹ̀ látòrí ti gọ́vnà tó lọ kó tó pé bàbá Sanwó-Olú wà ń bẹ̀ yìí.
Ìyẹn Ambode. Ambode.
Ìjọba mẹ̀kúnnù ni. Nígbà tí Ambode dé orí ipò, ó kọ́kọ́ mú àwọn VIO, ó ní ó kó wọn lẹ̀, ṣèbẹ́ ṣáà ń gbowó oṣù. Ó kó wọn lẹ̀, ó kó wọn sọ́fíìsì. Ìtorí VIO àtàwọn kọ̀ọ̀kan tí gọ́vnà Ambode dá dúró ni ò jẹ́ kí gọ́vnà Ambode ṣẹlẹ̀ kejì, tó pé kí ni kò ṣe tí bàbá Tinubu ń fẹ́. Kápò ṣe tí bàbá Tinubu ń fẹ́, kò kó VIO ńlẹ̀, kò ní kí lásán mọ́ ti mọ́tò ní títì, kọ́mọ̀ mú mọ́tò ní, gọ́vnà Ambode máa lọ second term. Àwọn èèyàn dìde lásìkò gba náà pé kí gọ́vnà Ambode lọ sí another party míì, kó lọ sí another party míì, pé yóò lọ. Àwọn tó nífẹ̀ẹ́ gọ́vnà Ambode sọ pé ó fẹ́ para rẹ̀, tó bá fẹ́ para rẹ̀, wá ṣe kí ni, ọ̀rá dúró. Ṣérú bàbá yẹn láà sọ pé ìfẹ́ ọmọ Yorùbá ló wà ní ẹ̀mí rẹ̀?
Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Ambode àti ọ̀rọ̀ Tinubu, àwọn ẹ̀rọ kan jáde ńgbà kan lóòótọ́ tí wọ́n ní Ambode sọ pé Tinubu ń béèrè àwọn owó kan lọ́wọ́ òun, òun ò dẹ̀ lè máa kó owó ìlú fún Tinubu, pé ń tọ́fà tí wọ́n fi ní kó má díje lẹ́ẹ̀kejì nìyẹn. Àmọ́ Tinubu àtàwọn títí ẹ̀ etí ẹ̀ sọ ni pé Ambode ò kojú òṣùwọ̀n làwọn fi rò pé kan má fún ní chance ẹlẹ́ẹ̀kejì lẹ́kọ̀ọ́.
Ṣe rí àní nǹkan tó jẹ́ kí ọkàn wa balẹ̀ fún Yorùbá Nation ni pé a máa gbà. Ojú àwọn èèyàn ti là, àwọn èèyàn òro tó wó mọ́. Tó ń bá gbówó lọ fún wọn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ pẹ̀lú ebi tó ń pa àwọn Nàìjíríà, wọ́n máa gbà o. Ṣùgbọ́n ọ̀hún kálukú sì dúró fún Yorùbá Nation yẹn níṣẹ́, nítorí pé kí ni Ambode, ìjọba mẹ̀kúnnù ló ṣe ní Lagos State lásìkò gbà yẹn. Àwọn bàbá àbá tó wà ní àwọn tó ń jẹ lọ́ndà VIO, tó ń jẹ lọ́ndà LASTMA, tí wọ́n rí àwọn oúnjẹ yẹn jẹ, àtowó tó yẹ kó gbé lọ fún jàgàbá wọn nígbà yẹn tí ò gbé lọ fún wọn ni wọ́n fi fi hatred, ni wọ́n fi fi primary election já kúrò ní orí ipò. Wọn ṣọ́ọ̀tì ẹ̀ ṣe primary election gan ni Yorùbá ṣe tó rọ́ mú wọn pé eléyìí ló ó máa ṣe, òun náà ló máa ṣe ni. Ẹni tí bàbá bá sọ pé òun ni ó máa ṣe, ṣó lè ṣe báyìí, ṣó lè ṣe báyìí, is an agreement láàrin wọn wípé nǹkan báyìí láàmú gbà lọ́wọ́ rẹ o, nǹkan báyìí ló mọ̀ fún wa o. Ẹni tó bá ti lóun lè ṣe ló máa máa ṣe lọ.
Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n fún yín ní ọ̀rọ̀ àti ìdákẹ́jì ẹ̀. Ìròyìn ọ̀hún jáde, ó fò fẹ̀rẹ̀. Ó ní olórí àwọn tó ń jà fún òmìnira orílẹ̀-èdè Yorùbá, ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, wọ́n ní ó ti kọ̀wé kan jáde níbi tó ti ṣàpèjúwe èròǹgbà olùdíje fún ipò ààrẹ lórúkọ ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ẹni tó ń jà fún ara rẹ̀ nìkan tí kò nífẹ̀ẹ́ àwọn ẹ̀yà rẹ̀ lọ́kàn rárá. Nínú àtẹ̀jáde náà tó tẹ àwọn oníròyìn lọ́wọ́ ló ti sọ pé pẹ̀lú ariwo èmi ló kàn, ẹgbẹ́ kínní ìwá tí Tinubu ń sọ, wọ́n ní ó fi hàn pé èròǹgbà ọkàn rẹ̀ láti di ààrẹ Nàìjíríà wà fún ìmọ̀tara ẹ̀ nìkan ni o. Ẹ wá gbọ́, Tinubu náà wá fèsì padà. Ibi tí mò ń lọ nìyẹn. Tinubu náà ó padà gbéná wojú bàbá yìí pé tóun ọba kan fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, Tinubu ní mọ̀kàn ń ro ti ewu orí ni o. Tinubu wá sọ fún bàbá Akíntóyè padà pé irọ́ ló pa, ariwo Yorùbá Nation tó ń pa, ariwo Yorùbá Nation rẹ tó ń gbé kiri, ọgbọ́n àti da ọmọ Yorùbá sínú làásìgbò ni. Tinubu ló fèsì o. Wọ́n ní ikọ̀ ìpolongo ipò ààrẹ tó wà fún Tinubu Shettima, wọ́n ní wọ́n ti fún ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè lésì lórí àtẹ̀jáde kan tí bàbá fi síta wípé àwọn kò ṣe àtìlẹ́yìn fún ìdíje láti dupò ààrẹ. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ ikọ̀ ìpolongo náà, Báyọ̀ Ọ̀nànúgà, tó fi síta ní ọ̀rọ̀ ara Bánjí Akíntóyè ló ti jáde o. Wọ́n ní ọ̀rọ̀ ara Bánjí Akíntóyè ló ń sọ o, kì í ṣe wípé ó ń gba ẹnu gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ o. Ọ̀nànúgà ní irọ́ lásán òun ni gbogbo ìdúnkokò tí Bánjí Akíntóyè ń dún wípé ẹ̀yà Yorùbá ń gbèrò láti ya kúrò lára Nàìjíríà, nítorí kò sí ìjókòó kankan tó wáyé níbi tí àwọn Yorùbá tí wọ́n ti ní àwọn ṣetán láti kúrò. Attitude ọ̀rọ̀ nìyẹn. Àwọn ikọ̀ polongo Tinubu, wọ́n dẹ̀ ní ọ̀rọ̀ tí akúwárápá bá sọ, òde ọ̀run ló ti wá. Ọ̀rọ̀ tí polongo Tinubu sọ, Tinubu náà ló sọ. Wọ́n ní bàbá Akíntóyè gan fúnra wọn pé ìpolongo Yorùbá tó ń ṣe, wọ́n náà máa kó àwọn èèyàn lọ sóko parun ni.
Nígbà tí àwọn sọ pé bàbá Akíntóyè máa kó àwọn èèyàn lọ sóko parun, ó kó bówó ní Jagaban kó wa lọ.
Àwọn náà fẹ́ kó gbogbo èèyàn àti Yorùbá àti anybody.
Ó kó ibi tó kó wa sí láti bí ọdún 8 ńlẹ̀ yìí.
Wọ́n náà kọ́ làwọn ń ṣe ààrẹ ńgbà yẹn.
Àwọn kọ́ ló ṣàrà, àwọn kọ́ ló mú wọn wá. Ṣáwọn kọ́ ló mú wọn wá sọ pé èmi ni èmi mo fa ilé wa? Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó wá sunkún lórí tẹlifíṣàn. Ọlọ́run làwọn mú wa, wọ́n mú wá fún wa sì dìbò fún, nítorí pé kí ni Yorùbá làwọn náà. A wò pé wọ́n máa lè ṣe kí ni wọ́n máa lè control ẹ̀, á lè ṣe dáadáa. Tẹ bá gbàgbé, kí n rán yín létí, ní Ìbàdàn, ní Wòròdù, níbi sáǹbọ̀dù wọn ṣe káàkiri, wọ́n ní "Relent second term to consolidate our gains", pé káwọn lè gba ìmọ̀, káwọn lè to consolidate our gains, pé káwọn lè jèrè. Ṣé wọ́n ti mọ jẹ́ ju èrè wọn lọ? Àwọn ló tún fẹ́ kó wa sí yọ́ọ́yọ́ ẹlẹ́ẹ̀kejì míì tá a bá sọ pé àdádúró ní Yorùbá Nation, because kábẹ̀ látòrí ọ̀wọ́n gógó kó tó di pé bàbá Buhari yìí ó wọlé sórí ipò, gbogbo nǹkan tá à ń rà kì í ṣe times three o. Now is over times three now. Olóúnjẹ èèyàn ò lè jẹun mọ́, gẹ́gẹ́ bí èèyàn ò lè jẹun tó wù ní tó bá rí ni wàá jẹ. Ẹni tó níyàwó kan kò lè bọ́ ọmọ mẹ́rin, ọmọ mẹ́ta, kò lè bọ́ wọn kán yó. 101 ní kó tó di pé bàbá Buhari ìwọlé, ó ṣe ò ṣe, ẹlòmíì sì ń jẹ 101.
Ó sì ń jẹ 111 tó yẹ pé ó sì máa pé. Ẹ̀yin náà tún wò ó ní pé bàbá Akíntóyè ló ń kó wa lọ sóko parun. Oko kí làwọn fẹ́ kó wa lọ? Omi ló ti gba gbogbo ìlú kan yìí látìgbà tó ti ń ṣe ìjọba yìí bọ̀ látijọ́ ẹ̀. Dam tó so Cameroon àti Nàìjíríà pọ̀, ǹjẹ́ sọ́n rí ṣe? Wọ́n rí ṣe ní ìsanwó sí omi kalẹ̀, omi ya wọlé ní ilẹ̀ Haúsá, ó ń ya wọlé ní Benue, ó sọ ọ̀pọ̀ àwọn èèyàn di aláìnílé lórí, ó sọ ẹni tó lọ́kọ, ó sọ wọ́n di opó òrukàn, ó sọ ẹlòmíì di ẹni tí ò láya mọ́, ó sọ ẹlòmíì di ẹni tí ò rọ́mọ mọ́. Tí ìjọba tó wà lórí ipò látìgbà tá a ti gba democracy tó ń bá ṣe dam yìí tó so ilẹ̀ Nàìjíríà àti Cameroon pọ̀, ẹjọ́ sómi yalé àgbàrá máa ya ṣọ́ọ̀bù máa wà ń ta.
Àmọ́ nígbà tí agbẹnusọ ikọ̀ ìpolongo Tinubu yìí ń sọ̀rọ̀, ó jáde pẹ̀lú ìròyìn, ó ní Tinubu kò dupò ààrẹ o nítorí ìmọ̀tara ẹni nìkan. Wọ́n ní nígbà tí ọkùnrin yìí, ìyẹn ọkùnrin tó ń pè ní Ọ̀nànúgà, tó ń sọ̀rọ̀ lórúkọ ìpolongo Tinubu Shettima, nígbà tó ń sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí Bánjí Akíntóyè fi kan Tinubu wípé kò ní àǹfààní kankan tí yóò ṣe fún Nàìjíríà lórí ipò ààrẹ tó ń wá, Ọ̀nànúgà ó wá pè wá láìtàláì pé òun fọlọ́n búra o, wípé gbogbo ẹnu lòun fi ń sọ wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ní ìfarajìn, ó dẹ̀ ṣetán láti ṣiṣẹ́ sin ọmọnìyàn ló ṣe gbégbá láti di ààrẹ Nàìjíríà. Ó ní ìgbàgbọ́ Tinubu nínú ìṣọ̀kan àti ìdúró Nàìjíríà níbi tí gbogbo èèyàn ní orílẹ̀-èdè Nàìjíríà yóò ti jẹ mùkúndùn ìjọba àwarawa láì fi ti ẹ̀yà tàbí tẹnìkankan sí. Ó tún wáá fi kún pé gbogbo àwọn ohun tí ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè sọ wípé ó jẹ àwọn lógún ní Tinubu ló ti ṣáájú sọ. Ọ̀nànúgà tẹ̀síwájú, ó ní Tinubu ó mọ̀ wípé agbára tó ṣodo sọ́wọ́ ìjọba àpapọ̀ ó ti pọ̀ púpọ̀ jù ló fà á tí àwọn ìpínlẹ̀ kò fi gòkè bó ṣe tó àti bó ṣe yẹ. Tinubu wá lòun ṣetán o láti jẹ́ pé gbogbo nǹkan tí àti Yorùbá àti Ìgbò bá ń fẹ́ lòun ó ṣe. Ǹjẹ́ ọ̀rọ̀ tí Ọ̀nànúgà sọ yìí, ṣé a lè sọ pé bóyá ó ti tó torí fún gbogbo Yorùbá, bóyá kẹ́kú kálukú sọ̀rọ̀ ń dà?
Ọ̀nànúgà ń ṣiṣẹ́ owó tó gbà ní.
Ṣé pé bóyá wọ́n fún lówó?
Ta ni eṣin ó gbè bí èṣe légbò? Embezzlement tó wà ń ta ìkíkówó jẹ ọjọ́ ń kó ni. Ọ̀nànúgà ó ń ṣiṣẹ́ owó tó gbà ní, tó ń sọ pé gbogbo tó ń sọ yẹn, àwọn ọmọ Yorùbá sẹ́ àti láti wà á ti gbọ́n, àmọ́ pa tàwọn ẹ̀yà tó kù o, ṣùgbọ́n Yorùbá nation ó ti ṣọ́, kó máa stand, ó máa dúró. Ah, ìyà ń jẹ àwọn èèyàn gan, ìyà ń jẹ wá gan. Tinubu ọkàn gbogbo tí wọ́n ń sọ yẹn, wọ́n sọ sápò ara wọn ni.
Ẹ wá jẹ́ padà sórí ọ̀rọ̀ bàbá Akíntóyè. Ṣe ń pé à ń mú ọ̀rọ̀ yẹn wá ní ọ̀tún sósì?
Ẹyọ kọ̀ọ̀kan.
Tẹ́ ẹ bá gbàgbé ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bàbá Akíntóyè, mo fẹ́ dá yín padà sọ́wọ́ bẹ̀rẹ̀. Olórí àwọn tó ń jà fún òmìnira orílẹ̀-èdè Yorùbá, ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, ó ti kọ̀wé kan jáde níbi tó ti ṣàpèjúwe gbogbo èròǹgbà olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bíi wípé ẹni tó ń jà fún ara ẹ̀ nìkan tí kò nífẹ̀ẹ́ àwọn ẹ̀yà rẹ̀ lọ́kàn. Bàbá yìí ó wẹ̀, ó yẹ kànkàn, ó wá sọ̀rọ̀ tó pọ̀. Bàbá Bánjí Akíntóyè ní Tinubu àwọn ti mọ̀ tipẹ́ o. Wọ́n ní Tinubu láti dupò ààrẹ pẹ̀lú bí wọ́n ṣe lọ gé díẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún. Wọ́n ní èrò ọkàn Tinubu kò dáa fún gbogbo ọmọ Yorùbá. Ọ̀rọ̀ kan wà ń bẹ tí mo fẹ́ ká yọ jáde níbi ọ̀rọ̀ yìí. Tinubu ló ní èròǹgbà tó dáa, Bàbá Akíntóyè wọ́n ní kò ní èròǹgbà tó dáa sí gbogbo ọmọ Yorùbá. Ọ̀rọ̀ ta ni ká sọ pé ó ní wéètì jù inú ọ̀rọ̀ méjèèjì tó wà nílẹ̀ yìí? Torí pé tí olóṣèlú méjì bá jọ ń campaign, eléyìí máa sọ pé tòun ló dáa jù, tòun náà sọ pé tòun ló dáa jù. Àmọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti yàtọ̀ sí ọ̀rọ̀ olóṣèlú méjì. Bàbá Akíntóyè wà fún self determination pé orílẹ̀-èdè Yorùbá kó dá dúró. Tinubu dẹ̀ jẹ́ kí bàbá gan mọ̀ mọ̀ sí pé kán mọ̀ lọ wá o, wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, kódà Tinubu sọ gan fún àwọn tọ́jọ́ ń díje, Àtíkú Abubakar Pé kọ́yà títí lọ́mọ polongo fóun ni pé kó sọ̀rẹ́ńdà fóun. Bẹ́ẹ̀ náà ni ó ṣe ń sọ ti bàbá Akíntóyè náà. Ọ̀rọ̀ ta wá ni a fẹ́ gbàgbọ́, ọ̀rọ̀ ta la fẹ́ sọ pé ó ní wéètì jù nínú ọ̀rọ̀ méjèèjì?
Ẹ ṣeun olóòtú. Gẹ́gẹ́ bí ìbéèrè yín, ṣé ẹ mọ̀ pé wọ́n ní ọ̀rẹ́ tó ti ń bára wọn bọ̀ láti kékeré, ìwà àti mọ̀wá ara wọn kò ní ṣòro rárá. Bàbá Akíntóyè, wọ́n ti mọ tí Tinubu gangan ní lọ́wọ́, wọ́n ti mọ irú ọgbọ́n àrékérekè, ọgbọ́n káfẹ́rẹ́ ẹnu káwọ́ àtìtọ́ ní lọ́wọ́ tó tún fẹ́ fi kó Yorùbá sí inú wàhálà ẹlẹ́ẹ̀kejì míì ni bàbá fi ń pariwo, lọ́n fi ń ké tantan pé à, ẹ̀yin ọmọ Yorùbá ní iṣẹ́ mọ́ gbà o, ẹ mọ́ gbà o, ẹ jẹ́ ọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ojú la àwọn la mọ́ ń dẹ́ẹ̀dẹ́ nísìn, àmójútó ni, àmójútó ni. Kò sí tí jàgábẹ́ mi ló kàn, kò sí tó fẹ́ ṣe fún wa sẹ́ẹ̀, kò sí tó fẹ́ ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Àpò ara wọn, àpò ara wọn àtàwọn tó jẹ́ káńkọ́ọ̀sì wọn nìkan ni wọ́n ń dù fún. Ṣẹ́rí orílẹ̀-èdè Nàìjíríà ó ti kọjá ogun tẹ́ ń ròyìn o. Ìṣọwọ́ tí nísìn èèyàn lè rìn tó bá ti dago 8 àbágo 7:30 tílẹ̀ bá ti ń ṣúbà ó mọ̀ wẹ̀yìn ni. Ṣé ń tí ẹni tí bàbá Tinubu mú wá fún wa, ṣé ń tó sọ fún wa rèé? Ó ní pé kó tó pé oṣù 6, àwọn ológun làwọn àwọn máa káńkọ̀ Boko Haram. Sọ́rí, Boko Haram káńkọ̀ ẹ, àwọn ọmọ Chibok tó lọ kó, ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà fẹ́ bá wa gbà wọ́n gbà yẹn, wọ́n ní kó máa gbowó lọ́wọ́ wa wípé nǹkan kan kìíní kan, wọ́n dá wọn padà. Èyí náà wo gbogbo àwọn disaster. Ọlọ́run kú ṣeun, Ọlọ́run kú ṣeun, ó ti ń ṣẹlẹ̀ sọ́dọ̀ tiwọn náà. Bọ́ ṣe ń gbé àwọn senator wọn lọ́ ti ń jẹ́ àwọn ọmọ tiwọn náà gbé. Ṣèbọn ń wò tẹ́lẹ̀ pé kó kàn wọ́n ni, ó dẹ̀ ti ń kàn wọ́n náà báyìí. Ṣùgbọ́n tá a bá lajú wálẹ̀ kí èmi ló kàn wọlé lẹ́lẹ́kejì, àfàìmọ̀ kó má jẹ́ kó wọn máa gbé ọ̀bẹ lé òǹkàlùkù ní ọrùn ni. So gbogbo ohun tí èmi ní Tinubu ń sọ sí bàbá Akíntóyè, ẹ dákun, tí bàbá Akíntóyè sì tá a bá gba Yorùbá Nation, ṣé bàbá sọ pé àwọn fẹ́ jà rẹ̀ lé wa lórí ni? Ọ̀hún láwọn lè jà rẹ̀ lé wa lórí yín. Tá a bá fẹ́ ẹni tá a bá yàn bí olórí wa, a nílò Báíbù, a nílò Kùránì. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀nú.
Àmọ́ kí la lè sọ pé ó fà á tó fi jẹ́ pé tán bá ti pè é pé ẹ̀yin èèyàn o, ẹ wá rìn fún Tinubu ń gbòòrò, kí la lè sọ pé ó fà á tó fi jẹ́ pé èrò máa tú jáde, a dẹ̀ máa rí wọn lẹ́kọ̀ọ́ pé wọ́n kún sí gbogbo ojú títì?
Bàbá olóòtú, gẹ́gẹ́ bí mo ti sọ fún yín pé sẹ́ owó ló ń ṣiṣẹ́.
Ṣówó ni ṣá?
Owó ló ń ṣiṣẹ́, owó ń ṣiṣẹ́, enforcement náà ń ṣiṣẹ́. Ẹ mọ̀ pé Èkó rè, ó ti ní database. Àwọn tó jẹ́ mẹkáníìkì bí wọ́n ló lórí. Àwọn tó jẹ́ ọlọ́jà bí wọ́n ló lórí. Àwọn tó ń ta kinní kan bí wọ́n ló lórí. Àwọn olórí olórí wọn yẹn lọ́ máa lọ sí meeting, wọ́n wá fọ́ọ̀sẹ̀ pé ìwọ o, produce ọmọ 200, 1 million rèé, 1 million tiẹ̀ rèé, ó wà fún àyókù fún ₦5,000. Èyí tó bá tún lóun ò gbowó gan, kò gbọ́dọ̀ mọ́ lọ. Kò gbọ́dọ̀ mọ́ lọ.
Àmọ́ wọ́n ní wọn fáwọn èèyàn lówó, wọ́n ní wọ́n nífẹ̀ẹ́ Tinubu náà ṣe ń tú jáde ní.
Ẹ ṣeun, bí wọ́n ṣe sọ nìyẹn. Tí wọ́n bá wí, wọ́n ní kẹ́ mẹ́ evidence wá. Ibo lẹ ti fẹ́ evidence sọ fún wọn? Lẹ́yìn pé kí ni ẹlòmíì ò tún mọ̀ sọ̀rọ̀.
Etí mo fẹ́ sọ gan nìyẹn pé
Ẹlòmíì ò tún mọ̀ sọ̀rọ̀ sí adẹ̀tún mọ̀ sunkún pé ṣe wà lẹ́tà ìbówó tó kó fún mi rè, ṣèbó tó ṣe kinní rè, torí tí wọ́n bá gbà tó dẹ̀ tún jáde, gbàgbé ṣọ́ọ̀bù yẹn, ibi tó ti ń tajà, ìwọ kọ́ ni wàá tún lo bẹ̀ mọ́, ìwọ kọ́ ni wàá tún lo bẹ̀ mọ́. Lagos State la wà, kí là ń sọ yìí? Ẹ lọ task force office, ẹ bá àwọn ọmọ ń bẹ̀ ní látàárọ̀ ní Aláùsá secretariat. Ẹlòmíràn ti mú mọ́tò ẹ̀ odidi 4 days, 5 days tí wọ́n ti mú síbẹ̀ pé kó wá fowó gba nǹkan kan báyẹn. So enforcement, ìwọ tó wà gáràjì tó tí yóò ṣe PDP, o ò ṣẹgbẹ́ APC, o ò ṣẹgbẹ́ kankan, bọ́ kan ta pure water lásán, o ò tó bẹ́ẹ̀ kan lọ́ fẹ́ ṣe rally kó ló jáde, o ò yà ní kiri inú gáràjì yẹn mọ́ ni. Wọ́n dẹ̀ ti mọ àwọn kọ̀ọ̀kan tó yẹ pé ibi ìwà ló ti ń tajà, ibi ìwà ló ti ń tajà, ọ̀hún rí ẹ kó tẹ̀lé wọn lọ rally torí wọ́n ò máàkì orúkọ ni.
Àmọ́ gbogbo eléyìí tá à ń sọ dùn, ọ̀rọ̀ tí Yorùbá Nation tí à ń sọ yìí náà, lóòótọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nílùú èbó káàkiri káàkiri ni wọ́n ń support Yorùbá Nation. A dẹ̀ gbọ́ pé àwọn oní Yorùbá Nation lọ sí kòńjò ní wọ́n lọ ṣe rally. A rí i pé nígbẹ̀yìngbẹ̀yìn ìjà ni wọ́n sọ pé wọ́n gbé kúrò ńbẹ̀. Àwọn kan wá sọ pé àwọn Tinubu ni wọ́n rán àwọn sójà pé kán lọ na àwọn oní Yorùbá Nation tó wà ńbẹ̀. Àwọn Tinubu dẹ̀ sọ pé àwọn ò mọ nǹkan kan pa ẹ̀, wípé sójà kan ń ṣiṣẹ́ tiwọn ni. Ǹjẹ́ irú ọ̀rọ̀ yìí tá a bá gbọ́, tá a bá rò pé ìjẹ́rìí ayé ń jẹ́rìí àlùkìá ọmọ, Kí la lè sọ sírú ọ̀rọ̀ báyìí? Torí pé àti ẹ̀ mọ́ súyàn gbà míì nígbà tá a bá rí i pé nǹkan sọnù, eléyìí sọ pé nǹkan lòun mú, eléyìí náà sọ pé nǹkan lòun mú, ta la wá fẹ́ sọ pé ó mú nínú àwọn méjèèjì?
Bàbá,
Àwọn Tinubu làwọn ọ̀ràn sójà pé àwọn Yorùbá Nation ní ẹ̀ta fèlèfèlè wájú sójà.
Ẹ̀kọ́ ti fojú múmu hàn. Ṣé wọn ò jẹ́wọ́ ni? Wọn lè jẹ́wọ́. Mascara tó ṣẹlẹ̀ ní Lẹ́kì tó gèètì àná títí dàsìkò yìí, ṣán sọ pé àwọn làwọn ọ̀dà rẹ̀ ni.
Wọ́n làwọn ọmọ nǹkan kan pa ẹ̀dá sọ.
Ọmọ kan pa ẹ̀ náà.
Kódà àwọn lẹ́yìn òkú.
Ọlẹ́yìn òtúkú, ọmọ kankan pa ẹ̀ nìyẹn. Èyí tó wá ní kọ́ lọ́nà àwọn Yorùbá Nation sí ọtún láwọn ọmọ kankan pa ẹ̀. Ṣùgbọ́n ibi tí àwọn sójà yẹn ti jáde, ṣé nu Lagos State government, ṣé nu Lagos State kọ́ ló ti jáde tó ti lọ nà àwọn èèyàn? Àbọ̀dọ̀ pé àwọn tó ń gbé Yorùbá Nation tó ń jáde tó ránṣẹ́ òun nu wọn, ọlọ́njà ṣọ́ọ̀bù ní àbọ̀ ọlọ́njà tó fi di pé kí sójà mọ̀ nàyàn káàkiri. So kò sí tí Bọ́lá Tinubu máa sọ àtàwọn ikọ̀ wọn pé àwọn ò mọ̀ kankan pa rẹ̀. Iṣẹ́ wọn náà dẹ̀ ni, nítorí pé kíni kí Yorùbá Nation mọ̀ lè ṣe kíni kó mọ̀ lè dúró. Ẹ jẹ́ n tún fi yé yín pé tó bá jíyàn márùn ló gbé Yorùbá Nation flag dání báyìí tó ń lọ ní títì, kó tó rìn láti Ọjọ́ta sí Kétu lásán, àwọn èèyàn tó ti tẹ̀lé wọn yóò lé ní 200. Bọ̀ bàbá ìwà wò pé àwọn kíní mọ̀ tún ti ń pọ̀ sí i, ó yá, ẹ̀yin ti zone báyìí, ẹ lọ yà báyìí, ẹ lọ yà báyìí. Ta ni ó bá sójà rojọ́ pé ibo lẹ ti wá, kíní kan ibo lẹ ti ṣe? So n tí wọ́n padà sọ náà ni pé àwọn kọ́ làwọn rán wọn, ṣùgbọ́n iṣẹ́ wọn ni, iṣẹ́ wọn ni. Torí pé táwọn gangan bá fọwọ́ sí pé ká dá dúró ni, kò ní sí tó ń jẹ́ pé sójà náà yàn àbò ń tú ìwọ́de tí wọ́n ṣe káàkiri rárá rárá.
Àwọn dẹ̀ sọ pé ìpolongo àwọn, wọ́n ní àwọn ikọ̀ Tinubu, wọ́n ní ẹ wo, àwọn gbọ́ pé Yorùbá Nation parọ́ mọ́ àwọn o. Wọ́n ní ẹ sọ pé àwọn làwọn ti sójà ta, wọ́n ní à ń fọlọ́n búra kì í sàwọn o. Wọ́n láwọn tẹ́ pé ìpolongo ìbò lórí bọ́n ṣe máa wọlé nìkan ó nìkan táwọn bá káàkiri. Wọ́n ní tí Yorùbá Nation àti sójà bá jọ ní issue, wọ́n ní kẹjọ lọ yanjú ẹ̀ pé àwọn ọmọ kankan pa ẹ̀. Máa rò pé ọ̀rọ̀ náà gbóná débi pé ẹ yìnbọn, tẹ́ ẹ báyìí kò ní dún, tẹ́ ẹ báyìí kò ní dún, ariwo yẹn la ti ń gbọ́, tẹ́ ẹ bá yìnbọn yẹn kò ní dún. Wọ́n láwọn ọmọ kankan pa ẹ̀. Láàrin olóṣèlú àti Yorùbá Nation, ọ̀nà wo la lè gbà tí nǹkan bíi ìjà òfin ní máa ṣẹlẹ̀ láàrin wọn rí?
Ṣe ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ atarodo àtojú ni, wọn ò jọ rẹ́ rárá.
Rodo àtojú.
Bẹ́ẹ̀ ni ọjọ́ rẹ̀. Ṣé èèyàn lè fata sójú kó tún ló fẹ́ là ó fẹ́ fi rí iná ni? Bẹ́ẹ̀ ni Yorùbá Nation jẹ́ sí ìpolongo Bọ́lá Ahmed Tinubu pé ẹ́ ń lè tọ́jú mi lẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀, èmi ló kàn. So àwa jẹ́ bí tàlùbọ̀ tá a fẹ́ kó wojú wọn ni, àfi pé ọ̀kọ́kọ́ ló ń gbé wa níjà, Ọlọ́run dẹ̀ ti ń gbé wa níjà. Àwa gan, gbogbo àwọn tí bàbá bàbá wa filẹ̀ fún wa, àwa gan ti lọ́n ṣàjọ báyìí. Àti lọ́n ṣàjọ nítorí pé kí ni ẹ fara ni wá. Bẹ́ẹ̀ dẹ̀ tún lè sọ wípé ètò polongo òbò ló jẹ yín lógún o, níbi tí omi ti ya wọ yànnàwòrò táwọn onílẹ̀gùn ò lè rí lẹ́gbẹ́ mọ́. Ojoojúmọ́ nǹkan wọ́n sí lójoojúmọ́, iléèwé rẹ̀ wọ́n fowó kún ní gbogbo ìgbà, àwọn ọmọ òró ń jẹjẹ. Ẹ̀dẹ̀ sọ pé ẹ̀sìn wà lórí polongo òbò. Kí ni ẹ dákun jẹ́ bí àwa náà tẹ́ fẹ́ darí iná rè, tẹ́ bá pa wá tán ta lẹ́ padà darí, tẹ́ wá ń da sójà ta fún wa. So láàrin olóṣèlú àti àwọn Yorùbá Nation, olóṣèlú gangan ni wọ́n fẹ́ jẹ́ kí àlàáfíà rè nì, wọ́n fẹ́ jẹ́ ká àlàáfíà jọba nítorí àpò tara wọn nìkan, ìmọ̀ tara wọn nìkan. Mo dẹ̀ tún fi ń jóye yín, olóòtú, wípé gbogbo àwọn tí wọ́n ń lo agbára lé lórí pé sẹ́ ẹ gbọ́dọ̀ jáde, ẹ gbọ́dọ̀ jáde wá lọ ṣe rally?
Ṣé lóòótọ́ ni pé wọ́n ń lo agbára láwọn èèyàn lórí ni?
Kódà tá a bá lè ní káwọn èèyàn bíi méjì mẹ́ta pé ní ìsìn wọn jóye yín.
Torí wọ́n ní Wọ́n ní ọ̀rọ̀ òkèrè tí ò bá ti lé yóò dín ni. Ṣé lóòótọ́ ni pé wọ́n ń lo agbára láwọn èèyàn lórí?
Agbára ni, agbára, agbára gidi. Ah, òkè ọ̀nà fún lọ́nà ọ̀rùn. Òkè mo ń ṣiṣẹ́ ní ṣọ́ọ̀bù yìí sìn, mo ń tajà wá ní lágbájá o, ìjọ Tuesday à ń lọ rally o. Tó bá dẹ̀ ti mọ̀ pé ò lọ, tètè mọ́ palẹ̀ mọ́ ṣọ́ọ̀bù rẹ̀, ọ̀tajà ń bẹ̀ mọ́. Ṣé yóò lòun ò lọ ní rally ìṣẹ́jú mélòó? Ṣèbí èdè ni yóò jáde. Wọ́n dẹ̀ tún láwọn tó fún lówó tí ẹ̀ ṣe ayé rẹ̀ ń jọ́ náà lásán, kò wá ní tẹ̀lé wọn lọ, tó mọ̀ pé tóun bá ti lè lọ rú bẹ́ẹ̀, ẹlòmíì tí ó gba ṣọ́ọ̀bù tí ń dúró de òun. So kò sí tí wọ́n fẹ́ ṣe lé lórí ju pé kíni kan gbà ká mú. Ṣùgbọ́n ní tó ní kálukú ó ṣe, inú ara rẹ̀ ló wà. Àwọn èèyàn sọ́fà gan o, ó ń sọ Ìlọrin gan, ó yàtọ̀ sí Ọ̀fà lásán. So kò sí tí bàbá Tinubu fẹ́ ṣe fún wa o, kò sí tó fẹ́ ṣe fún wa. Ìmọ̀tara wọn, Àti bí wọ́n ṣe kówó ìlú jẹ. Táwọn bá mọ̀ pé àwọn fẹ́ ṣe tó dáa ni, ìwọ̀nba tí Buhari ṣe wà lórí ẹ̀, yóò yẹ kó mú àwọn ìwé òfin wa kọ́kọ́ já wálẹ̀ náà. Olóṣèlú àdàbí mọ́tò àti owner ni.
Mọ́tò Àti owner tó ní mọ́tò.
àti owner. Àtàràlù, bẹ́ẹ̀ ni. Àwa làwa, àwa ni the owner, àwa aráàlú ni the owner. Mọ́tò ní ìlú gangan. Driver wa ni olóṣèlú tó ń wá wà. So driver ti wá lẹ́nu ju àwa tá jẹ́ the owner lọ. Àwa ló yẹ ká lọ ju àwa tá jẹ́ the owner, tá jẹ́ aráàlú.
Driver lẹ́nu.
Àwa the owner, the owner láràlú tó ra mọ́tò. Mọ́tò yẹn ní ọ́fíìsì tó lóṣèlú ń wà, tó lóṣèlú jókòó sínú rẹ̀. So driver wọn wọ́n ti wá lẹ́nu ju àwa the owner lọ. Àwa tó jẹ́ pé àwa the owner ló yẹ ká mọ̀ pàṣẹ fún driver pé no, má bá mi wa mọ́tò mi báyẹn, darí ẹ̀ gbà báyìí àbí o ṣe báyìí ń rárá o. Driver ní mo sọ fún owner pé owner, ẹ jẹ́ lọ jókòó yín jẹ́ ibi tẹ́mi gbé mọ́tò gbà rè, inú ẹ̀rọ̀fọ̀, inú kòtò gegele nígbègbà, inú kinní kan nígbègbà. Kápọ́n gbọ́ títà wa tó títà wa aráàlú lọ́ fẹ́ ṣe ni. Kò yẹ kó jẹ́ pé ipò òṣèlú ó wàá di bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀ látàrí owó gegere tó ń gbà. Kọ́ tó bá kọ́ ṣe adjustment sáwọn constitution yìí gan, Yorùbá kò ní ronú pé àwọn fẹ́ dá dúró. Ẹ̀yin ò bọ́ lọ ṣe meeting kékeré lásán, owó ńlá ni. Bọ́n gbowó oṣù, owó ńlá ni. Anything bọ́ lọ ṣe allowance lásán, owó ńlá ni. Nígbà tí Buhari náà dé orí ipò ńgbà náà, ìbúrò ń lọ kí bàbá wọn, èmi ló kàn. Ó ní, "Ah, Bọ́lá Tinubu, are you selling motor here?" Ó ní rárá, ó ní èyí tó fún òun ló pọ̀ jù. Ẹ̀yin náà wò ó, bàbá ò tí ì di ààrẹ nìyẹn o. Mo tún jẹ́ òye yín láwa Yorùbá Nation níbi táwa ń gbá rìsáàsì dé. Tí Tinubu bá fẹ́ sùn lọ́wọ́lọ́wọ́ báyìí, a mọ̀ sọ pé Èkó fẹ́ lọ sùn.
Èkó fẹ́ lọ sùn báwo?
Èkó fẹ́ lọ sùn, pé òun gangan lè kó, òun fẹ́ lọ sùn. Tí bàbá bá tún jí, bàbá ò ní Èkó ti jí. So kí wàá ló fún aláṣọránsì pé tí bàbá ẹ̀ bá di Ah, ah.
Àwọn ọ̀rọ̀ yìí ṣó dẹ̀ dájú ṣá? Ṣó dájú pé Tinubu máa ń sọ bẹ́ẹ̀?
Ah, bàbá, ó dájú pa, ó dájú gan, nítorí pé ẹ mọ̀ pé n tó bá ń sọ láàrin tọjọ jẹ́ àwọn kánkọ̀sì tiwọn, táwọn náà bá dé ta, ó tún mọ̀ fi ń ṣàwàdà, tó tún ṣe fídíò pé níbo bàbá wa Èkó fẹ́ lọ sùn, Èkó ti jí.
Pé Èkó fẹ́ lọ sùn.
So kí wàá ló fún aṣọ àti pé tí bàbá ẹ̀ bá di ààrẹ, kò ní mọ̀ sọ pé Nàìjíríà fẹ́ lọ sùn, Nàìjíríà ti jí. So kẹ́ lè mọ̀ pé ìmọ̀ tiwọn nìkan ni wọ́n mọ̀, ìmọ̀ tara wọn nìkan ni wọ́n mọ̀.
Àmọ́ ká má parọ́, ṣé lóòótọ́ ni pé ká mọ̀ retí Yorùbá Nation ní ìparí ọdún yìí?
Lágbọ́rọ̀ Ọlọ́run.
Torí ẹ̀rù ń bà àwọn èèyàn o.
Ẹ ṣeun, kẹrù mọ́ bá àwọn èèyàn.
Ẹ̀rù ń bà àwọn èèyàn o.
Kẹrù mọ́ bá wọn, kọ́ lọ fọkàn balẹ̀.
Ntìlẹ̀ ń tọ́ lọ́hùn, ṣé ká retí Yorùbá Nation ní ìparí ọdún yìí?
Yorùbá Nation máa hold, nítorí pé kí ni àwa gan wa lọ lọ́wọ́ lásán mọ́. Àwọn bàbá wa láṣìírí, àṣírí ń bẹ, a sì ti ṣetán láti mọ̀ lò. Ṣèbáwọn ìbáwọn gbójúlé sójà, wọ́n gbójúlé àwọn tàǹkì. Nǹkan kan ń bẹ táàtì mi ní fi síta lórí ètò bàbá. Òǹkà nínú pálí ìsàlẹ̀ ni wà tá a kàn sílẹ̀ báyìí, oyin kan ló wà nù rẹ o. Ṣùgbọ́n tá a bá sílẹ̀ báyìí, bílíọ̀nù oyin ni ó jáde. Ta ni ó dùn wájú oyin?
Àwa náà nídìí ẹ̀ ká mọ ẹ̀ta láti fẹ́ bá jagun.
Tààrà rẹ fẹ́ bá jà ń bí.
Ta ni Joseph fẹ́ bá jagun?
So òun nù kẹ́lẹ́ mọ̀ pé àwọn agan ṣe kí ni à ń gbá rìsáàṣì lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní tèmi ó kàn tó sọ àwọn tá a jọ jẹ́ Yorùbá Nation ni pé ẹ jẹ́ ká fọkàn kan, ká fi jọmọ bára wa ṣe pé Yorùbá Nation máa dúró. Ó dúró. Ẹ rí i pé ẹ sọ pé ẹ̀yin náà sọ ẹni ẹ ọ ní yìnbọn yóò dùn.
Ẹ, mo kàn gbádùn.
Àwọn ò ní dúró kí sójà ṣẹ̀ṣẹ̀ yìnbọn mọ́. Ẹni tí wọn bá ná ní bàǹtẹ̀ ẹyọ kan tó ẹ̀ṣẹ̀ ń wá tọ̀ títí bíbí mẹ́rin ti lọ lẹ́nu wọn, ṣé wọ́n sọ pé bóyá àwọn náà dúró? So bó ṣe rí nìyẹn o.
Ní pé kinní ọ̀hún ti le tó bẹ́ẹ̀.
Ah, ẹ wo, ìyà yìí pọ̀. Ìyà yìí pọ̀ ju, ó pọ̀. Ó gba àwọn ìyàwó wa lọ́n ti sá lọ tán, èyí tí ó sá lọ ṣe sìnà mọ́kọ rẹ̀ lára.
Kílẹ̀ yìí náà ń wò tíyàwó fi àṣà lọ.
Kí lá ok, àmọ́ lọ ṣọ́ọ̀bù látà, mo ṣe bábà, mo lọ ṣọ́ọ̀bù látàárọ̀, ìǹgẹ̀jọ orí kan lọ 150.
Orí mélòó ni a fẹ́ gẹ̀?
Ìǹgẹ̀jọ orí kan lọ 150. Mo tún wá ń lọ sí ilé epo kí n tí ì ti repo, mo tún lo wákàtí bíi 5 kí n tó repo náà rà. Èmi kò tí ì jẹun o. Ẹ jọ, kí mo fẹ́ fún ìyàwó àtọmọ́lé.
Níyàwó bá sá lọ.
Ah, èyí tó bá sá lọ, kéèyàn tiẹ̀ tún mọ dúpẹ́ tí ò tí èsì tí ó tún mọ ṣe sìnà mọ́yàn la.
Ọ̀rọ̀ yìí ti fẹ́ di, ó fẹ́ di gẹ̀gẹ̀ o.
So Yorùbá Nation ló lè wọ́ọ̀kì ẹ̀. Tẹ́rí Tinubu, bàbá rẹ̀ Tinubu sẹ̀, èmi ló kàn sápò ara wọn sínú yàrá wọn ni. A sì ń gbàdúrà sọ́lọ́run. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá Nation, Thursday Thursday báyìí bá ti sọ nínú platform pé àwẹ̀ bí ò tiẹ̀ ju ìṣẹ́jú 5 lọ, ọmọ tó ṣẹ̀ bí Jí ó mọ̀ gbà pèsè kọ́lọ́n bá tún orílẹ̀-èdè wa ṣe, kó bá gba Yorùbá Nation. Bó bá jẹ́ kú náà ló kàn fẹ́, tí kú bá kàn, kíkú kàn wọ́n, ká mọ̀ pé n ta fẹ́ gangan yóò padà ṣẹ. Tí ẹ bá ṣe mọ̀ ta ara ẹni nìkan ni bàbá Tinubu yìí fẹ́, kí ló dé tí àlè lo vice president pé kóun wá ṣe ààrẹ?
Ìyẹn Yẹmí Ọ̀ṣínbàjò.
Ọ̀ṣínbàjò. Bẹ́ẹ̀ ni bàbá wa sọ nínú ìròyìn wọn, olóòtú ẹni sùúrù, bàbá sọ nínú ìròyìn wọn pé ẹ mi bá Ọ̀ṣínbàjò jà mọ́, àwọn àtẹnumọ́ ń jà lórí kíni? Lórí ilé ayé, ilé asán tí ó padà tán. Èyí tó ti kó owó tí bàbá Tinubu yìí ti ní kó mọ ná, kó mọ ha fúnyàn ní 1 million kó lè tán, kí wàá lọ tún wá káàkiri.
Wọ́n làwọn ò fẹ́ kí ẹ pa àwọn mọ́tàn, wọ́n lọ́nà fẹ́ ṣe president.
Tọ ojú wa náà ni ó ṣe àmọ̀pọ̀ Ọlọ́run bá wa, Ọlọ́run bá wa kò fi àwa Yorùbá Nation sílẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì ní sọ̀kalẹ̀ látòkè wá, ìyàn náà ni ó ràn alátara àwọn èèyàn tó rán náà ni bàbá wa Akíntóyè àtàwọn èèyàn ńláńlá ńláńlá káàkiri gbogbo orílẹ̀-èdè, káàkiri gbogbo àgbáyé. Bó ṣe ń fi owó support wa, bẹ́ẹ̀ lọ tún fi àdúrà support wa náà wípé ṣe a gbọ́dọ̀ ja ogun yẹn àjàyè ni. Ìrẹ́jẹ yìí pọ̀ lọ́sítù kódà ₦50 lásán tẹ́lómi ò fi ra paracetamol, òun ló mú lọ ọ̀run tí ó sì so kò sí tó fẹ́ ṣe fún wa o.
Àmọ́
Ilẹ̀ Yorùbá máa dá dúró.
Ilẹ̀ Yorùbá tẹ̀ ń sọ ìkíní kan mọ́ yà mí lẹ́nu ń bẹ̀ ká tiẹ̀ pé ilẹ̀ Yorùbá òun gan wa bọ́ sí i. Èkó, ṣé ẹ rò pé kò máa tẹ̀lé yín ṣá? Àwọn ará Èkó máa sọ pé pẹ̀lú pé kò jẹ́lẹ̀ Yorùbá, ṣé ẹ dẹ̀ lérò ọkàn pé Lagos State yóò bá yín wọnú Yorùbá Nation?
Ẹ ṣeun bàbá. Ṣe rí Lagos State gan ni number one tí ó bá wọ Yorùbá Nation.
Ah, àwọn Tinubu ọmọ ní gbà.
Ẹni lọ́nà wo?
Ọ̀ya, lọ́nà wo?
Mẹ̀kúnnù gangan ló ní ìlú. Àní mẹ̀kúnnù ní the owner. Mẹ̀kúnnù gangan ló ní ìlú, mẹ̀kúnnù ní the owner. Ìtẹ́ kò fi tẹ̀lé wa rè o. Ẹlòmíì rè iṣẹ́ búrẹ́dì ló ń ṣe láàárọ̀ ọjọ́ rẹ̀. Nígbà tí Fáṣọlá débẹ̀, ó lóun ò fẹ́ bakery lábẹ́lé, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ búrẹ́dì wọ́n padà lù. Ẹlòmíì ní ọ̀kadà mẹ́rin mẹ́ta ní ìsìn, gbogbo ẹ̀ lọ́ọ́ ti gbà lọ́wọ́ rẹ̀, ó padà dẹni tí wọ́n ń gégẹ́dú lábúlé. Ẹlòmíì ẹ̀ tó ní mọ́tò kan tó ń gbàgbà wá láàárọ̀ gbàgbà, ńgbọ̀n bá gba mọ́tò eré lọ́wọ́ ẹ̀ tó wà ní task force, tẹlòmíì tún gbé mi fún tó wà ní task force, ọ̀n jẹ́ kẹlòmíì rí owó ìsọlímẹ́ǹtì san látàárọ̀ di alẹ́ rí. So ẹ wo àwọn ọlọ́jà, ẹni ọmọ pàtẹ́ títì, ẹ kọ́ ṣọ́ọ̀bù fún wọn. Ẹni tó san ₦20,000 lówó ṣọ́ọ̀bù lóṣù tẹ́lẹ̀, nígbà tẹ́yìn máa sọ pé ẹ rìmóòdì ṣọ́ọ̀bù yẹn, ẹ tún kọ́, ẹ sọ ṣọ́ọ̀bù di 200,000 per month. Ibo ni wọ́n ti rówó? Wọ́n àtún wá pàtẹ́ síta, wọ́n pàtẹ́ síta, kò tún ní dé títí o. Wọ́n pàtẹ́ síta, àwọn káà yóò lọ kó àwọn òpin mọ́ra wọn lọ́wọ́ lọ́hùn. Ní tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó ẹ wá sọ pé Èkó ò ní tẹ̀lé wa, Èkó máa tẹ̀lé wa.
Etí mo mí pẹ̀lú ọ̀rọ̀ Èkó yẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ ajé ló wà lẹ́kọ̀ọ́ nínú eléyìí tó jẹ́ pé àwọn Tinubu ò sì ní owó ràn pé kí Èkó sọ pé ó fẹ́ tẹ̀lé Yorùbá Nation lọ. Òun ni mo ṣe ń béèrè o.
Ẹ ṣáà máa dá orílẹ̀-èdè tí wọ́n dá dúró ni.
Ah, nígbà bá sọ
Wọ́n lè dórílẹ̀-èdè tí wọ́n dá dúró bàbá. Ṣe rí èròǹgbà èmi ló kàn sẹ́ kò lè work. Yorùbá Nation máa dá dúró. Tí Yorùbá Nation bá ti dá dúró, ìbọn ta ló lè kó? Yorùbá ló lè kó. Yorùbá Nation ti wà ń bẹ̀. Ṣe rí kẹ́ lè mọ̀ pé population Yorùbá Nation ní Èkó gan ó pọ̀ ju àwọn tó ń tẹ̀lé bàbá Tinubu yìí lọ, ṣùgbọ́n wọn ti fojú hàn torí àwọn àgbààgbà kankan náà ń bẹ, àwọn àgbààgbà náà ń bẹ tó jẹ́ pé Yorùbá Nation lọ support, ṣùgbọ́n tán bá yẹ lè sọ pé àwọn support Yorùbá Nation, ẹ mọ̀ retí obituary wọn ní wákàtí 2. Wọn ní mọ́ tó pa wọn, wọ́n lè fún wọn tì.
Kí ló máa wá fa obituary?
Ah, kí ni ò ní fò obituary? Ẹ wo àwọn ẹran tó ti sọ bẹ́ẹ̀ pé àwọn ń jà fún Yorùbá Nation, bí kán gbé mi pamọ́, ẹ̀sùn tí ò yẹ kán jẹ, wọ́n ká ẹ̀sùn mi sí lẹ́sẹ̀. So àwọn bàbá wọn pé ẹ ìwọ̀nba tí mo ti jẹ ní ayé, ìwọ̀nba tó kù tí ń lò jẹ́ra lókẹ́ lálàáfíà. Ẹ wo èmi ló kàn báwọn ṣe wọ́n ti rí. So àwọn náà dẹ̀ mọ̀
tó ẹ̀yin ẹ̀yẹ wa, a jẹ́ pé gẹ̀gẹ́ tó ń lọ láàrin bàbá Bánjí Akíntóyè àti Tinubu òun la mú wá fún yín yẹn o. Eléyìí tí a bá tó gbọ́ àbí eléyìí tá a bá tó rí, a tó fi tó yín létí. Ọ̀yá, a ti tún dágbére.
Ẹ ṣé o, ẹ̀yin aráalé tẹ́ fìfẹ́ bá wa gbọ́. Lukman Adisa lórúkọ tèmi tí àwọn mọ̀ sí Portable QH Radio. So ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o.
So ìwọ àti Portable ń wá ara yín báyìí.
Àwa ara wa o, òun wòtòwòtò, èmi sọ̀rọ̀sọ̀rọ̀, ẹnu ní ṣọ́ọ̀bù wa, Ọlọ́run jẹ́ kọjá àtàlẹ́.
Tó ẹ̀yin yẹn wa, ẹ ṣé gan ni o. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣeun, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jà bá kàn ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ. Ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV Accra.